Hey, Nnamdi Kanu mọ̀ ké gbàjarì lọ́lé ẹjọ́ lónìí o nílùú Àbújá. Ó ní ilé ẹjọ́, ẹ dákun, ẹ gbà mí, ẹ wá wo ohun tí àwọn àjọ DSS tí wọ́n ń fojú mi rí, ó mọ̀ sú mi, ṣé mi nìkan ni? Ẹ wá wo tí bí wọ́n ṣe ń gùn mí gàràgàrà tí wọ́n ń tẹ̀tọ́ mi lójúmọ́lẹ̀. Ó ní débi ọ̀rọ̀ aṣọ wọn jẹ́ ń wọ́sọ. Ẹ̀yin èèyàn, kí ni Nnamdi Kanu, kí ló gbé àwọn àjọ DSS lọ́lé ẹjọ́ lónìí sí? Kí gangan ni ilé ẹjọ́ sọ? Kí làwọn àjọ DSS náà rò lẹ́jọ́? Kí ni tí ilé ẹjọ́ wa pa láṣẹ wípé kó ṣẹlẹ̀? Ẹ̀yin èèyàn wa, mo mọ̀ tó ti gbé dé, latest update ní o. Ẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀ o, ẹ kí n gbé yín débẹ̀ lọ́wọ́ kan kẹ́ ẹ mọ̀ ohun tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Nnamdi Kanu nílé ẹjọ́ lónìí. Ẹ wò ó, ó lágbára díẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ lọ́wọ́ kan bó ṣe lọ. Nnamdi Kanu mọ̀ ló mọ̀ lọ́lé ẹjọ́, ìyẹn ilé ẹjọ́ gíga nílùú Àbújá lónìí, ló bá mọ̀ ké gbàjarè lọ. Ó ní ilé ẹjọ́, ẹ mọ̀ gbà mí, ẹ mọ̀ gbà mí lọ́wọ́ àwọn àjọ DSS. Mi ò mọ̀ tó mọ̀ gbà tí àjọ DSS tó wá di pé wọ́n tún wá máa sọ pé aṣọ kan ni mo gbọ́dọ̀ wọ̀, aṣọ kan ni mo gbọ́dọ̀ wọ̀. Ẹ wá wò wọ́n bí wọ́n ṣe ń gùn mí gàràgàrà, wọn jẹ́ ń lórí ọ̀fẹ́ láti ṣe nǹkan kan, kódà wọ́n fàyè sú mi. Nnamdi Kanu ló bá kẹjọ́, ló bá rò fàdájọ́, ìyẹn adájọ́ Ọmọ́tọ̀sọ́ nílé ẹjọ́ gíga nílùú Àbújá lónìí. Ó ní tẹ́ ẹ bá rí ní tí àjọ DSS tí wọ́n ń fojú mi rí, ó ní kúnlẹ̀ abiyamọ yóyóyó, àánú abiyamọ ó ṣe yín bí ìgbà tó jẹ́ pé mi nìkan ni mo wà ń bẹ̀. Ló bá kẹjọ, ló bá mọ̀rọ̀, ló ní ẹ mọ̀ gbọ́, mo mọ̀ kó aṣọ, mo fẹ́ wọṣọ. Lẹ́yìn àjọ DSS bá sọ pé aṣọ kan ni mo gbọ́dọ̀ wọ̀, mi ò gbọ́dọ̀ wọ eléyìí, eléyìí ni mo gbọ́dọ̀ wọ̀. Ó lóun wá ń wò pé oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n wà nínú ọgbà tó jẹ́ pé tán jọ wà, tán dá dúró náà síbẹ̀, tí wọ́n lórí ọ̀fẹ́, tí wọ́n ń wọṣọ tó bá wù wọ́n. Ó ní ṣùgbọ́n òun nìkan náà làjọ DSS ni wọ́n wojúmọ́ o, wọn jẹ́ kó ń wọṣọ tó wù ú. Ó ní tẹ bá kàn tiẹ̀ ráwọn wà tí wọ́n ń wù sóhun, ó ní ó tẹ́rìbù. Ilé ẹjọ́, mo fọlọ́n bẹ̀ yín, ẹ gba ọ̀rọ̀ mi rò, ẹ dákun, ẹ gbà mí. Ẹ kò pẹ́ kò jìnnà lára agbẹjọ́rò àwọn àjọ DSS lónà bá mọ̀ kẹjọ́ ní bá mọ̀ ń rojọ́. Ẹ ó ní adájọ́ Mọ́tòsọ́, ẹ mọ̀mọ̀ bínú olúwa mi, ṣé ẹ rí ní tí àwọn agbẹjọ́rò Nnamdi Kanu tí wọ́n ń sọ? Ó ní ọ̀rọ̀ wọn mọ̀, ó mọ̀ jọ mí lójú. Ní tó fi jọ mí lójú rèé o. Ṣé ọgbà àwọn àjọ DSS só jẹ́ recreational center ni, àbí só jẹ́ ibi tí wọ́n ti ń ṣayẹyẹ party ni, àbí ibi tí wọ́n ti ń joyè? Ó mà ṣẹlẹ̀ mọ̀ rèé. Nnamdi Kanu mọ̀ ló mọ̀ kó oríṣiríṣi aṣọ wà ẹ sọ́dọ̀ àwọn, ó fẹ́ máa yọra. Wọ́n ní irú kí wá nìyẹn? Wọ́n ní tí ó tún wá ṣe pápánbarì, wọ́n ní ló bá lọ kó aṣọ traditional wear wọn, ló bá kó wá ẹ pòun fẹ́ wọ̀ ọ́. Kódà wọ́n ló tún kó àwọn bàtà kan wá tó jẹ́ pé ìlẹ̀kẹ̀ ni wọ́n tò sí, tíyẹn sì hàn gàngàn ń bẹ̀, àwọn aṣọ pupa pupa lóríṣiríṣi tó jẹ́ pé kọ́lọ̀ àwọn IPOB ń bẹ lára ẹ̀, wípé ó wá lóun fẹ́ máa wọ̀ pé lọ́dún àwọn sì rèé, òfin táwọn ń tẹ̀lé gẹ́gẹ́ bí àjọ DSS, wọ́n ní à kò mọ̀ gbà wọ́n láyè kéèyàn kó wọn ṣerú ẹ̀ lọ́dún àwọn, wípé ó ń lé aṣọ tí òfin àwọn fààyè gbà ní ẹni aṣọ tó bá jẹ́ plain, aṣọ tí wọ́n bá kọ nǹkan sí lára tàbí tí wọ́n bá ya nǹkan sí lára. Ó ní gbogbo orú yẹn òfin àwọn ò fààyè gbà. Ó ní ìdí rèé o táwọn ò ṣe gba Nnamdi Kanu láàyè pé kó máa wo oríṣiríṣi àwọn aṣọ pupa àti àwọn aṣọ oyè, aṣọ tí wọ́n pè ní Isiagu, wọn láwọn olóyè ní máa wọ̀, pé ìdí rèé o táwọn ò fi gbà láàyè láti máa wọ gbogbo àwọn aṣọ yẹn. Adájọ́ ìyẹn Ọmọ́tọ̀sọ́ ti ilé ẹjọ́ gíga nílùú Àbújá lónà bá ó ní pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, pàápàá jùlọ kókó kan ń bẹ nínú àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ wípé ẹgbẹ́ IPOB tẹ́ ẹ ní wọ́n ti proscribe pé kì í kò sí nǹkan kan mọ́, wípé àkọlọ̀ rẹ̀ ni wọ́n ń bẹ lára aṣọ. Ó ní no, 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 no. Ilé ẹjọ́ bá ní àwọn ò lè fààyè gbà yẹn, àwọn ò lè fààyè gbà yẹn. Adájọ́ James Ọmọ́tọ̀sọ́ ti ilé ẹjọ́ gíga nílùú Àbújá òun ló sọ o. Ó ní òun ò lè fààyè gbà yẹn. Bádájọ́ ṣe tu ẹjọ́ dànù nìyẹn. Kódà àwọn agbẹjọ́rò Nnamdi Kanu wọ́n tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní ṣe rí adájọ́ Bíńtà Ìyákò tó wà lórí ọ̀rọ̀ Nnamdi Kanu gangan tó jẹ́ pé main charge tí wọ́n gbélé wípé terrorism, ó ní adájọ́ yìí ó fáwọn láàyè pé kóun wọṣọ tó bá wù, pé kí àjọ DSS kí wọ́n àlá òun kóun máa wọṣọ tó bá wù. Ó ní ṣùgbọ́n ìjọjú ló wá jẹ́ wípé ṣùgbọ́n adájọ́ ní kò sí nǹkan táwọn lè ṣe o, ṣùgbọ́n àtúnjẹ́ wípé wọ́n ní aṣọ tí ìwọ náà kó wá, ó ní àwọn colour tó ní ṣe pẹ̀lú IPOB, pé kò sí nǹkan tó lè ṣe sí o. Bí wọ́n ṣe parí ẹjọ́ nù ń wo ilé ẹjọ́ bá sọ wípé aṣọ tí wọ́n bá ti fún tó jẹ́ plain náà ni kó máa wọ o, kó máa wọ aṣọ tó bá ní ṣe pẹ̀lú aláwọ̀ kàlákìnní tàbó ní àwọn colour kan lára tí wọn ò fààyè gbà. Ní tí ilé ẹjọ́ sọ lónìí nù yẹn o lórí ọ̀rọ̀ Nnamdi Kanu. Ẹ̀yin èèyàn wa, bẹ́yìn ò bá tí ì follow wa, Lórí Facebook, ó yá, ẹ follow wa kíákíá, kẹ́ lè mọ́ gbádùn gbogbo àwọn update. Ẹ sì tan notification yín, ẹ tàn án lẹ̀. Lórí YouTube náà ńkọ́, ẹ subscribe sórí ìkànnì wa, Àràbà TV. Tẹ́ bá ti subscribe tán, kíní kan ti ń dàbí agogo níwájú subscribe button yẹn, ẹ má gbàgbé láti tẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ ẹ́, yóò gbé ọ̀lù bẹ̀ ní kẹ́ ọ̀rá gbọ́lé. Tẹ́ bá ti gbọ́lé, gbogbo àwọn ètò tá a bá ń ṣe, bó jẹ́ live show ni, bá dẹ̀ jẹ́ fídíò láṣẹ tàbí sórí ìkànnì wa, ẹ̀yin gan lẹ́ẹ̀ kọ́kọ́ jẹ́ ní àkọ́kọ́ tí ó kọ́kọ́ ta lólobó pé fídíò tó ti wà lórí ìkànnì Àràbà. A wà lórí TikTok, Àràbà TV ní, ẹ follow wa ń bẹ̀. Bákan náà, orí Instagram náà, Àràbà TV, ẹ follow wa ń bẹ̀. Thread náà, à ń bẹ̀ ń bẹ̀, Àràbà TV ni. Àtòrí Twitter, ẹ follow wa ní gbogbo àwọn platforms yìí, kẹ́ lè mọ́ gbádùn àwọn update èyí tá à ń mú wá láti ilé iṣẹ́ wa, Àràbà Tẹlifíṣàn. Ẹ wo, gẹ́gẹ́ bí ìlérí tá a sì bá ní jẹ́ kó ju wa fọ́, bá a sì ní jẹ́ kí tiwa ó di sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Bó bá tó dìgbà míì, báwọn ìròyìn tuntun míì bá tó ṣe ń tẹ̀ wá lọ́wọ́, Ọlọ́run gbọ́, àfidà yín lójú báwo mọ̀ mú wa fẹ́yìn èèyàn wa lóòrèkóòrè. Kò wá ní jù báyìí lọ o fún ti sáà yìí. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá bó ṣe ń lọ.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti kápẹ́dé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Àwọn èèyàn kàn tí a padà, wọ́n padà gbórí wọlé.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV.